On justice for Mohbad, my people, there is no longer hiding place for Wunmi Cynthia Adebanjo. Mohbad childhood friend, Prime Boy, don finally come out with evidence. This one, e dey very justifiable, and Wunmi Cynthia Adebanjo cannot escape this time around. My beautiful and amazing people, hey, no be small thing o. Make una come, make una come see o, say Prime Boy, Mohbad childhood friend, don come out with evidence say him no get hand for inside Mohbad kpai, as e still insist say Wunmi Cynthia Adebanjo knows what kpaied her husband Mohbad. Say until she come out come tell the world wetin kpai Mohbad, say she no go get peace o. The sinner runneth where no man pursueth, na im be this one so. Because you know only Wunmi Cynthia Adebanjo knows the truth. She knows what happened to Mohbad because she is the said wife to Mohbad, and she dey with am the next 72 hours before im finally kpai. To worsen the case, she still follow am go the show. She witness everything wey happen there. So what is now the reason why you are not coming out to tell the world what kpaied your husband? Now, finally, finally, Prime Boy don come out with evidence to bring down Wunmi Cynthia Adebanjo. Yes o, no hiding place at all at all this time around. We are getting closer to justice, and she is sure going to be arrested this time around. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rakis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
To this girl o, please don't come here for now. I will let you know. Eh? Have you guys seen the message I sent you? My bag is there and shoe. How can I get it? I'm on my way to the Eastland. She said, please don't come here for now. I will let you know. Eh? I tell police everything. I tell police everything. Nothing wey I hide. Before I even enter that place sef, I talk am for TVC, right? You can see it. She even beg me new. She beg. You don't understand. Please don't come here for now. I will let you know. Eh? Abi date no dey there? Date dey there now. Eh? I sent her message since morning before 9 o'clock. She replied 1 o'clock. Imagine. You don't understand. This alone is enough for my evidence. Eléyìí, this alone is enough. Eh? God will punish you, Wunmi. God, Almighty God, will punish you. If the police are scared to arrest you, God will arrest you. If the police don't have the power to arrest you or to do the right thing on this case, God will do the right thing and God will arrest you. Ìwọ ọmọ Wunmi, atoko wa balẹ̀ jẹ́ ni, atoko wa balẹ̀ jẹ́, atoko wa balẹ̀ jẹ́ ńláńlá, ò ní tìjú. Ń ṣe bí ìyàwó celeb kiri, ìwọ náà kí ló ń ṣe? Ó ń ṣe shit, ó ń rìn kiri àdúgbò, wọ́n ń wò ẹ́. Àwọn tó yìí máa wò ẹ́ nínú cell, tó yìí máa wò ẹ́ nínú prison pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n yìí máa wò ẹ́ ńbẹ̀. Because I know after God don arrest you, The police will now be able to arrest you. Because there won't be anything for you to hide anymore. You won't have anything to hide anymore. Like this, like this self, this alone is enough for me. Eh? If I hurt your husband, if I hurt Mohbad, shebi you will call me that come, okay, your bag, okay, come. You pretend as if there is nothing. Then you call the police, or you should kill me too. She want to me too. Ó máa pa mí jọ yẹn pé, you kill, ó pa Mohbad fún wa. That's when you will know how painful. Maybe she love Mohbad. If you truly love Mohbad, Mohbad can't just die like that and you be like this. If I know anything about it, this will be the first place you will have hurt me. You will have hurt me down. I text you. I even mentioned your name. I said, good morning, CY, Seaway. I do call her Seaway, Honore. Kini kan, that's the way me I call her. Good morning, Seaway. My bag is there and shoe. How can I get it? I'm on the Island. I text you that message. That was 8:55 a.m. in the morning. But yeah, you replied 1:16 p.m. You replied 1:16 p.m. Look at the time. You said, please, Ibrahim, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́, don't come here for now. Ó tún ṣe báyìí. See o, after that please, ó tún fi please sẹ́yìn ẹ̀. Two please ló wà ńbẹ̀. Ó ṣe please, ó tún fi sign of please. You don't understand. Who knows, maybe Mo is not alive by then. Who knows? Yes, anything can happen. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Who knows? Something is going on in that house. Eh? Please don't come here for now. Ó tún ṣe báyìí. Ó tún ṣe báyìí. Look at it. Eh? Ó wá ní, I will let you know. Me, I no answer for you to know I know nothing about it. I text this guy, what's his name? Lifestyle. I text Lifestyle. I called him. I said, Lifestyle, how far? I need my bag and my director bag. I get shoot. And I text Wunmi. Wunmi said I should not come here for now. How can I get my bag? Then Lifestyle said, Prime Boy, okay, I'll help you get your bag. Let me check, let me check. I did not see any bag. I said, check it, oh, there's bag inside here. Oh. Don't tell me you did not see any bag. Oh. He said, okay, I will check. Then I said, okay. Then he texted me back, I've seen your bag. He said he wanted to order one dispatch ride, but he did not see any dispatch ride. He said he left home, so he already dropped the bag. He gave the bag to OG. That's OG Lifestyle. Oh, that Lifestyle gave OG the bag that in case if Prime Boy texts you, please help me deliver the bag. This is his bag and director bag. That was what Lifestyle told me. He said he gave the bag to OG. That's Mohbad director, I guess. Then I told my own director, and that was Lens, the Alpha. Oh yeah, let order right now. I called OG again. For you to know, I called three people in that house. So that day, I messaged Wunmi, I messaged Lifestyle, I messaged OG. Oh, that's the OG, that guy OG is Mohbad director. I met that's Mohbad, what's his name? What's his name? Mohbad, kí lorúkọ ẹ̀ náà? Òun ló máa ń ya Mohbad director ṣá. That OG. Then I sent Lifestyle. I know they are flagging now. You guys should like, ẹ gbé like yẹn lọ fà. So I told Lifestyle, I told my own director that Lens, oh yeah, go and get my bag for me. Order ride. Go. The ride that took him there was the ride that take bring him back to that apartment I was. So then I said, ah, now I have my bag. Ọpẹ́ o. Mo dẹ̀ fi wọ́n sílẹ̀. I have nothing to do with them again.
We do not have any. I did not even call anybody again. I only move on with the celebration with my brother. So tell me, how did I have hand in your husband's death? Eh? You think you can be working freely, abi? You can be doing great things. You are not doing great things o, and you are not working freely. Báwo lọ ṣe báwo lọ Yorùbá said, ọ̀gẹ̀ wọ́n wo à ń wo wèrè láwò sunkún, wọ́n ń wora ẹ̀ láwò rẹ́rìn, wọ́n ń wò ẹ́ láwò sunkún ni wèrè, wọ́n ń wò ẹ́ láwò sunkún. These people, they wọ́n like you, they are not your fans. They will still, all these people that you are paying for damage control, àwọn lọ́yìn máa padà damage yín tí ò ní sí control mọ́. You know, there is a damage that can't be controlled anymore. This is the damage that can't be controlled. Damage control lè control damage eléyìí, ó pa ògo ni, ó pa Mohbad ni. So eléyìí ò ń ṣe damage control kankan. Don't control any damage. Eh? It is obvious, ó hàn báyìí kedere. It is obvious kedere báyìí ló hàn that you have 100% hand in Mohbad's death. You can't tell me you don't know anything about it. Ìwọ wàá sọ fún mi pé ò mọ nǹkan pa ẹ̀. O ò lè sọ yẹn fẹ́ mi. For you to even go online and want to, Okala o, wait, I'm coming, I'm looking for something. Okala ọmọ ìkà, ọba yìí jẹ́ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ó dalẹ̀ ọmọ, ó tún dalẹ̀ màmá ẹ. Ìwọ ló dalẹ̀ ọmọ ìgbà tọ́mọ wà láyé, ó tún dalẹ̀ màmá ẹ, màmá ọmọ, ó tún dalẹ̀ màmá Mohbad ẹ, ó dalẹ̀ ọmọ, ó tún dalẹ̀ màmá. Ẹlẹ́dàá màmá yẹn máa dáa fún ẹ. Ẹlẹ́dàá màmá yẹn máa ṣe kí ni? Ẹlẹ́dàá màmá yẹn máa dáa fún ẹ. Torí o ò lè pàmọ́lẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn kó ní fẹ́ jẹ lọ. How about my gbé kinní kúrò báyìí? Ẹ́ ìkà, ìkà ọmọ, ó dalẹ̀ ọmọ, ó tún dalẹ̀ màmá. Ó dalẹ̀ ọmọ, ó tún dalẹ̀ màmá. Ó gbàbọ̀dè fún ọmọ tán, ó tún gbàbọ̀dè fún màmá. Ó tún lọlé màmá, ó tún lọ jalè, ó tún lọ jí fóònù, ó lọ jí fóònù Mohbad. Why are you stealing? Why are you stealing? Kí ló dé tó yẹ tó tún mọ́lẹ̀ mọ́? Very wicked girl, very wicked. Ah, oh, dẹ̀ burú, you are not wicked. Oh, burú, má worry, má worry, oh burú. Amọ̀rú yín, you are not wicked. O jalè ọmọ tán, o tún jalè màmá, tún yọ lọ, o yọ́kẹ́lẹ́, o yọ́kẹ́lẹ́, o yọ́kẹ́lẹ́, o yọ́kẹ́lẹ́, o yọ́kẹ́lẹ́, o wọlé màmá, o ṣe bí pé o gbọ́mọ wá kí ẹni ẹlẹ́ni, o àṣọ lè ló wá jà. Ṣó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn? Your husband will be 1 year. We are the one doing what you should be doing. We are the one fighting for justice that you should be fighting for. Eh? Ìwọ, you are the one we are the one fighting for justice you should be fighting for. We are the one doing your work. You are buying motor. Wọn ò tí ì sin ọkọ ẹ. You are doing rubbish up and down. Wọn ò bí ẹ dákó sọ fún mi pé ọkùnrin mi kò tí ì dó ẹ láti ìgbà tí Mohbad ti kú. Very wicked girl. Wọn ò tí ì sin ọkọ ẹ. You are working freely. You are living your life. And me, you want to spoil my own name. Why? Nǹkan kan wàá wọ̀ ọ́n di ẹ mọ́.
Should have even tell Mohbad, "I don't want you anymore. Leave him and his career. Go with your own baby and live your own life." You should have tell him that. Ó jẹ́ kó ti sọ fún Mohbad, "I don't love you anymore. I don't want you." We love him. We want him alive. Yes, we want him alive. It's our joy. It's my joy. It's part of my joy giver too. I want to see my friend alive. I want him alive. You should have lived him for us. We that want him alive. Filẹ̀ fún wa, kájọ máa ṣe eré wa, kájọ máa gbádùn. You that don't want him alive, leave him alone with his career. You know where he's coming from. You know where he's coming from. That guy has been through a lot. He has been through a lot. You know where Mohbad is coming from, and you just off light like that. Eh? Yoruba said, kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Yoruba that said that, they are not a fool. Yorùbá tó sọ pé kòkòrò tó máa jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló máa ń wà o. Mi ò tiẹ̀ nẹ́fọ̀ọ́ kankan láyìíká mú ìwà débi tí kòkòrò kan máa jẹ. Kòkòrò tó bá wọnú ẹ̀fọ́ mi, ó máa kú towótowó ni. Ìwọ ni kòkòrò tó wà nú ẹ̀fọ́ Mohbad. Ó jẹ́ kó máa fumigate farm ẹ̀ ni. Ẹ́ wọ́n ní kòkòrò. Ah! Bọ̀bọ́ yẹn ṣì máa máa rìn kiri báyìí. Mohbad will be walking up and down. Mohbad will be in pain like this. I know, because that's life. They have not done the right thing that should be done on him. Wọn ti ṣe anything. Mohbad will be in tears. Mohbad will be walking up and down. Your husband is swearing for you every day, even in death. He's not happy. Mohbad is in pain out there, looking for a good police that will help him in this matter. Looking for a good government that will help him in this matter. Crying for justice. Is in pain. Is in pain. Is in pain. Mohbad is in pain. Yes. Is in pain. Àwọn fún ẹgbẹ́ ẹ̀yin tẹ́ mọ̀ tó tọ́ yẹn, and you are ẹ̀dẹ̀ wá bí wá ń ṣoṣì, God will punish all of you. God will punish all of you. All of you that are here to screen record rubbish, God will punish you. God will punish you. Good thing will never locate you. Ẹ máa ráre láyé, ẹ tún máa ráre tẹ́ bá kú ni. Whoever is here to look for my trouble or to whine me, or to do rubbish, to type rubbish, God will disgrace you. A big problem that is bigger than Akoba Daba, God will put it on your head. Oh mọ̀ pé there are bigger problem. You, whoever is here, maybe you are sent ni, or wọ́n rán ẹ wá ni, or you are supporting evil. God will bring a bigger problem that is bigger than Àkóbá Àdábá. Ìṣòro tó tún ju àkóbá àdábá lọ, Ọlọ́run máa gbélé ẹ lórí. Àdánwò tó ju àkóbá àdábá lọ. Whoever is here, maybe they are paying you. You know the truth and you are not saying the truth. You are supporting evil. Àkóbá àdábá ńlá, upgrade highest one. Ọlọ́run máa gbélé ọmọ ẹ lórí ni. Yes. So you will know how it feels. So you will know, wàá mọ bó ṣe ń gbàdúrà fọ́lọ́run. You will know what I go through and what I'm still going through. You will also feel it. Ẹ ní ṣoríire. Ẹ ní ṣoríire. Ẹ ní sá lọ kẹ̀. Wọ́n sá lọ.
Ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀ ń sá lọ. Níbo lẹ̀ ń sá lọ? Ẹ ní láti sá lọ, ẹ dúró. Ẹ máa dá mi mọ̀. Ẹlòmíì inú yín gan á ti forí gbégbékúgbé mi báyìí. Mi ì fẹ́ mọ̀ nǹkan tó wẹ̀, mi ì fẹ́ mọ̀ nǹkan tó ń jẹ. Because you are here to hurt me. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Ẹ ní ṣíkẹ̀. Ta ní jẹun tájá ń jù, ẹ ní ṣoríire. Some people are wicked o, they know the truth. Àwọn kan mọ tòótọ́ náà. Àwọn kan mọ tòótọ́ náà. These people, they know the truth. Because of 2,000, because of 115, because they are sobbing for you. Eh? Ebi máa pa yín kú ni. Fight for justice and see how good your life will be. Maybe it will be better than the way your life is now. When you are fighting for shit, you are fighting for Wunmi. You just fight for justice in one week. Fight for justice. Fight for the truth. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìbàjẹ́ yẹn, ikú máa pa ọmọ ológo lé yín ni. Mo like èpè yẹn. Yes, because ọmọ ológo lèmi náà. Ìdílé kan dẹ̀ ni mo ti wá. Ẹ lè ba ògo mi jẹ́. Wọn kì í fọwọ́ bògo òrùn. Wọn kì í fọwọ́ bògo òṣùpá. O get. Tójò bá dẹ̀ ń rọ̀, ìrì ò gbọ́dọ̀ sẹ̀. Térì bá ń sẹ̀, òjò rọ̀. Àwa máa rí tiwa ṣe ni. Ẹ lè fọwọ́ bo tiwa. Àwa máa rọ́nà lọ ni. Ẹni tó bá ní ká má dé là ní dé bá. Ẹni tó bá ní ká má ṣe ló máa ma, òkú ẹ̀ ló máa ma wò wá tá à ń ṣe. Ẹ máa ṣòṣì, ẹ máa ṣòṣì kú ni. You these people behind all this rubbish. We need good government. I need the government going to 2 years now. Mohbad máa di going to 2 years. Very soon, Mohbad will be going to 2 years. Daddy favour girl yẹn, mi fẹ́ favour girl yẹn, Ọlọ́run máa fi pa ẹ́ lẹ́kún ni. God will punish you. Àti daddy ẹ̀ gan, Ọlọ́run máa fi bàbá ẹ̀ pa ẹ́ lẹ́kún ni. You that girl that came to comment rubbish here. O ò ní jèrè gbogbo ìdílé ẹ̀. O ò ní jèrè ìyá ẹ̀, o ò ní jèrè bàbá ẹ̀, o ò ní jèrè gbogbo mọ̀lẹ́bí ẹ̀. Kò sọ́mọ tó máa tara ẹ̀ jáde tó máa jèrè. Mo sọ ni, o ò ní ṣoríire, o ò ní ṣá nǹkan tó dáa jẹ. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Pọ́! Ẹlòmíì kan wà, ayé ẹ̀ kàn máa bàjẹ́ látòrí bíbá yìí ni. Àwọn èèyàn táyé ẹ̀ ti bàjẹ́ látòrí TikTok. You know, you don't understand. Ayé àwọn èèyàn ń da lórí TikTok, ayé àwọn èèyàn dẹ̀ máa ń bàjẹ́ ńbẹ̀. Ayé tàwa máa dá ń bíbá yìí ni. Ayé wa ò ní bàjẹ́ ń bí. Get. All these bloggers, they know how to post rubbish. They know how to post rubbish. They know how to screen record rubbish. You are not supporting my music, but you are looking for my downfall. God will